Ó ṣẹlẹ̀, Jìgan onítíátà fẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé níta gbangba. Béèyàn bá dákẹ́, ó di dandan kí tara ẹ̀ bá a dákẹ́ ni òṣèrékùnrin ilé wa tó máa ń ṣeré àwàdà tó sì sábà máa ń kópa gẹtìmáànù nínú àwọn sinimá àgbéléwò Yorùbá, Abímbọ́lá Kazeem, táwọn èèyàn máa ń pè ní Jìgan Bàbá Ọjà fi ọ̀rọ̀ rẹ̀ ṣe. Ọmọkùnrin tẹ́sẹ̀ ń dùn tí ọ̀pọ̀ àwọn olórin ńláńlá sì ti fi ẹsẹ̀ tó ń dùn yìí kọrin, kò fẹ́ ti ọwọ́ tó ń dùn bọṣọ rárá. Èyí ló ṣe ké gbàjarè síta fún òṣèré ẹgbẹ́ ẹ̀ kan, ìyẹn Fúnkẹ́ Akíndélé, tó ṣẹ̀ṣẹ̀ gbé eré orí tẹlifíṣàn kan jáde tó pè ní She Must Obey. Jìgan fẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé pé látọjọ́ yìí tó ti ń gbé eré oríṣiríṣìí jáde, kò tiẹ̀ ro tòun mọ́ tiẹ̀ rárá, kò ronú pé ó yẹ kó pe òun sí oko eré kí òun náà kópa nínú àwọn eré tó ń ṣe, tàbí kó tiẹ̀ kọ eré kan tí yóò dá lé òun lórí tóun yóò fi lè kó ipa gidi níbẹ̀. Ó ní ilẹ̀ ti ta sí i tóun ti mọ Fúnkẹ́ Akíndélé látàyè alálùmọ́lẹ̀ làwọn sì ti jọ ń bọ̀. Òun kò wá mọ ìdí tí Jennifer kò ṣe máa pe òun sáwọn eré olówó ńlá tó ń ṣe láti bí ọjọ́ mélòó kan báyìí. Ó ní lásìkò tí ara òun sì jí pépé báyìí ni kí wọ́n mú iṣẹ́ olówó wá fóun o, kì í ṣe nígbà tí eyín ẹnu òun bá ká tán tàbí tóun kò lágbára láti ṣeré bíi ti ìsinyìí mọ́. Yàtọ̀ síléyìí, òṣèré náà ti fún Fúnkẹ́ Akíndélé ní àsìkò tó gbọ́dọ̀ dáhùn sí ìbéèrè tóun bí yìí tí kò bá fẹ́ rí pípọ́n ojú òun. Bí eré bí àwàdà ni Jìgan fi sọ̀rọ̀ náà nínú fídíò tó gbé sórí Instagram rẹ̀ lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún yìí. Lábẹ́ fídíò ọ̀hún ló kọ ọ̀rọ̀ kékeré kan báyìí sí pé Fúnkẹ́ Akíndélé, wákàtí 24 péré ló ní láti dáhùn lẹ́tà yìí. Ó yá, gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí dárúkọ Fúnkẹ́ sínú nǹkan tí ẹ ó máa kọ síbí kó lè bá a tètè mọ̀. Ẹ káàsán o, Fúnkẹ́ Akíndélé ni fídíò yìí wà fún. Kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, Fúnkẹ́ Akíndélé, orúkọ ńlá kan ní ọ́ lágboolé tíátà ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń pè ní Nollywood, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ. Gbogbo wa la mọ̀ yẹn, ìyẹn náà dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó o bá wò ó, a ti mọ́ra, ilẹ̀ ti ta sí i díẹ̀ báyìí, a ti mọ́ra fún bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ní báyìí mo fẹ́ sọ fún ẹ, ṣé ó dìgbà tí mo bá ti dàgbà, tí eyín ti yọ lẹ́nu mi, tí ẹsẹ̀ ti kán, tí apá ti kán, tí mi ò lè ṣe fíìmù mọ́ ni ẹ máa wá gbèrò láti sọ pé ẹ ní ipa kan tí mo fẹ́ ṣe nínú fíìmù? Ó dáa, gbogbo iṣẹ́ sinimá ẹ yẹn, iṣẹ́ àwọn Netflix àti ti àgbáyé tó ń ṣe yẹn, àwa ò mọ̀ ọ́ ṣe àbí? Fúnkẹ́ Akíndélé, mo fún ẹ ní wákàtí 24, 24 hours, láti kọ ìtàn nípa mi tí ẹ ó sì gbé lọ sí sinimá. Bẹ́ẹ̀ ni, kọ fíìmù nípa mi, kọ ìtàn tuntun nípa mi, kí o sì kàn sí mi. O ṣeun. Èsì kékeré ni Fúnkẹ́ rọra fún un nígbà táwọn olólùfẹ́ Jìgan kò yéé pariwo ẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ pé kó tètè wá ọ̀nà bí yóò ṣe fi Jìgan sínú àwọn iṣẹ́ ńlá tó ń ṣe lọ́wọ́ báyìí. Fúnkẹ́ sọ pẹ̀lú àwàdà, ó ní wèrè ló jọ. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó náà sọ pẹ̀lú ẹ̀rín àríntàkìtì pé ìgboyà ẹ nínú fídíò ọ̀hún ti pọ̀ jù. Pẹ̀lú ẹ̀rín ni Súnkànmí Ọmọbọ́láńlé tóun náà jẹ́ onítíátà fi dá a lóhùn pé ó ti di wèrè báyìí o. Òṣèrébìnrin míì, Bùkúnmi Olúwaṣínà, ní nǹkan tó ń ká a lára ló sọ yẹn, ṣùgbọ́n tí aṣẹ́wó tó re Mẹ́kà dá a lóhùn pé ó dáa bó ti ṣe sọ̀rọ̀ síta yẹn, àmọ́ èwo tún ni gbèdéke wákàtí 24 tó fún Fúnkẹ́. Tẹ́ ò bá gbàgbé, nínú ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ni Fúnkẹ́ Akíndélé ṣe ìfilọ́lẹ̀ sinimá ọlọ́sọ̀ọ̀sẹ̀ tuntun ní nítorí ọ̀kan òjọ̀kan àrà tí Fúnkẹ́ ń dá yìí, tí òkìkí àti ọlá rẹ̀ sì ń fojoojúmọ́ pọ̀ sí nídìí iṣẹ́ tó yàn láàyò ọ̀hún ló mú kí Jìgan pariwo ara ẹ̀ síta tó fi fi ọ̀rọ̀ náà ṣe má kọjá mi olùgbàlà tí wọ́n ní kì í ṣorin àdùbúlẹ̀ kọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń fi ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n ẹnu ni ìfà wà gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń sọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.